Bágungi tó rẹ̀yìn ayé, tó rò pó ti mọ̀lẹ́ ayé tán, kò sẹ́ni tó jọlọ́ lọ. Ẹni lọ́lá ṣe pẹ̀lẹ́, oníláárí kò sẹ́ni tó mọ̀lá. Bí bàtà bá rán láròjù, ó ṣetán tí ó yà ni. Elédùà ló ń fúnni lọ́lá, kì í ṣe mímọ̀ ṣe ẹ̀dá. Ó sì rọra ṣe pẹ̀lẹ́ o, ilẹ̀ ń yọ̀. Ìgbéraga láṣáájú ìparun. Ọlọ́run kórìíra gbéraga púpọ̀ ṣọmọ. Ó kò sẹ́ni tó jọlọ́run lọ. Kò sẹ́ni tó jọlọ́run lọ. Tó bá gùnkì tó rẹ̀yìn ayé, tó rò pó ti mọ̀lẹ́ ayé tán, kò sẹ́ni tó jọlọ́run lọ.
Adúnní!
Ènìyàn ṣe pẹ̀lẹ́ rọra
Adúnní!
Ọlọ́run tó gbẹ́ni débi tó ga ó lè já ní bọ́.
Adúnní! Adúnní o!
Òye ayé ọ̀tẹ̀ yẹ́wà ẹ̀dá.
Adúnní!
A ò mọ̀ pé bẹ́ẹ̀ ni ti rí ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Òní la rí, kò sẹ́dá tó mọ̀la. Olówó ayé rọra ṣe pẹ̀lẹ́ o. Àṣírí ọkọ̀ ọjọ́ kò mẹ́ni tó máa lò ó. Sórí wípé.
Àdùnní. Àdùnní ọkọ mi.
Ìyá, kí ló ṣe?
Nàjú. Ṣó ti lajú ẹ? Ṣó o gbọ́n tí mò ń sọ? Àlá kan ni mo lá, Àdùnní. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní òkè òkú ló ròkú, bàbá ọmọ ló lọ́mọ. Ṣó mọ̀ pé láti ilẹ̀ wa mo máa ń sọ fún mo ló ní bàbá?
Bẹ́ẹ̀.
Mo ní ọ̀nà ẹ̀ kan jìn díẹ̀ ni pé Èkó ni bàbá ẹ̀ wà. Àmọ́ àlá tó jí mi tèmi fi jí ẹ, ó dàbí ẹni pé ó ti tó àsìkò tó yẹ kí wà àti bàbá ẹ̀ kẹ́ ẹ mọ́ra yín. Ṣorílẹ̀ tó mọ́ lọ yìí, kí Elédùà jẹ́ kójú mọ́ òun mọ́ wa láyọ̀. Tílẹ̀ bá ti mọ́, èmi àti ẹ̀ à ń wá bàbá ẹ̀ lọ sí Èkó.
Bàbá mi, Èkó lọ́la. Ìyá àgbà, ẹ ṣé.
Ọkọ.
Ẹ jẹ́ lọ wẹ̀ ńgbà náà.
Ah ah, Àdùnní, ìlú ìmọ̀ padà sùn tójú bá ti mọ́.
Olórí burúkú wèrè alákọ, mo sọ wọn mi kú mi gbọ́dọ̀ rí ọ ládùúgbò mọ́. Ayé rẹ̀ àbàjẹ́ ni. Ayé dédèdè fẹ́ bá ọ ni. Wo orí burúkú mi mọ ya wèrè ju gbogbo yẹn lọ o. Àwọn mi gbogbo lọ́dọ̀ ọ̀dọ̀ yẹn mẹ́fẹ̀ẹ́ o. Máa lù ọ́ lálùbọ́lẹ̀.
Bọ̀dá Ìjẹ̀ṣà, kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Àti Ọ̀yọ́ ọmọdé Ọlọ́run.
Kí ló dé tẹ́ ṣe ń nu arábìnrin? Kí ló ṣe fún yín? Kí ló dé?
Kí o ṣe bó ṣe mí kọtifẹ́tì níta kọ́ mi sórí burúkú, kí o mi ṣe wèrè, kí orí burúkú mi bá kọ́ mi ṣe dandan ní aládùúgbò dáa tó yè kí wèrè yá wà ń bíbè. Mo ti sọ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọgbà yìí pé mẹ́gbọ̀dọ̀ rí níbẹ̀ mú. Síbẹ̀síbẹ̀ ibi àjókòó sí rè kọ́ mi sórí burúkú sọ́dà.
Ẹ dẹ̀ wá ń ṣe bí pé ẹ mọ̀ bí arábìnrin ṣe jẹ́.
Mẹ́gbọ́n.
Ṣé ẹ mọ̀ pé oníkankankan ni? Ẹ dẹ̀ wá ń dúdú ẹ nù.
Lórí burúkú kékeré mi bá gà.
Ta ló ní gángangan? Ṣé mo jọ wèrè lójú ẹ̀ ni? Tó bá rí mi ládùúgbò tí mo mú nǹkan àwọn èèyàn, ebi ló ń pa mí o.
Mo gbé.
Mo mọ nǹkan tí mo ṣe o.
Mo fọ́ o.
And ìwọ, ọjọ́ kíjọ́ tó bá tún rí mi, tó bá pè mí ní wèrè, màá fi ìwà wèrè yẹn, màá fi wọ̀n ẹ́, ẹ̀yin ẹranko játijàti.
Mo fọ́ o. Mo fọ́ o. Sọ̀rọ̀ lórí burúkú wèrè onígbèjà. Wọ́n mímọ bá tó rí ọ níbẹ̀, ayédè ògùn apá ọ́. Olórí burúkú dànìdànì, ọ̀rí bó ṣe rí, ọ̀rí ràn òrùn bí ajá wa.
Babe.
Kí ló ṣe? Báwo ni ibi tó lọ?
Ibi tí mo lọ. Ibi tí mo lọ ò dùn rárá. Kò make sense. Rubbish ni mo bá ń bẹ̀.
O ò bá daddy lọ?
Mo bá daddy.
Kí ló ṣẹlẹ̀?
O ní láti rí àwọn ìtàn tí Popsi ń sọ fún mi. Àwọn ìtàn 1901. Àwọn ìlọ ajá ń lé kòkò, ìkòkò ń lé ajá. Ó ní Popsi ń sọ fún mi. Ó dẹ̀ mọ̀ mí. Ó mọ̀ mí náà. Kàkà kí n submit story tí ó make sense, mi yà ní submit anyone.
But you know. Ó bóyá o sọ pé daddy ẹ̀ good pẹ̀lú ìtàn sísọ. I don't understand.
Ṣé ìdí wáyé mi ṣé òun fi Popsi mi pa ní
Mi sọ bẹ́ẹ̀ gbọ́ ah 91. So what are you going to do now?
I'm tired. Don't you sue me. I don't know what to do. I need to give up me why.
Babe. Ṣùgbọ́n lady wèrè tó máa ń rìn nínú street yẹn tó máa ń rìn everywhere yẹn.
Young lady yẹn.
Ẹ wèrè alákọ̀. God bless you.
Kí ló ṣe?
Mo bá rí tí bọ́dá Ìjẹ̀ṣà nù.
Ah, why?
Ìwọ náà sọ pé ah, bí mi náà ṣe sọ nìyẹn o. Ah, kí ló dé, kí ló dé? Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé tẹ ṣe nà? Ah ah, àti pé iṣẹ́ ẹ̀ mọ̀ pé wèrè ni. Tó bá lọ bò yín kíní kan kíní kan. Guess what?
Kí ni?
Ló bá dìde.
Eh?
Òun wèrè. Ah! Ibo lèmi ti rí wèrè? Ṣé torí pé bóun ṣe máa ṣe tèmi bá ever sọ pé òun ò gbádùn mọ́ kíní kan kíní kan, àti torí pé òun jí nǹkan ṣómi pé òun jẹ́ kíní ni ebi ń pa òun ní náà. Tèmi bá ever sọ bẹ́ẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ wá rí pé wèrè lòun.
Gègé.
Mo ṣe lanu yẹn ni mo ṣe lanu.
Ah!
Mo ní kí ló ṣẹlẹ̀? Ah! Tí mo fi délé níṣe mò ń wẹ̀yìn kó má lọ dàbí kó máa la nǹkan mọ́ mi lórí.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí ò bá kí ń ṣe wèrè, kí wá ni?
Ènìyàn, ṣe bí ènìyàn ló ní ènìyàn lára, ayé ní ní ayé lára. Tí a bá rí alágbára tàbí ènìyàn tó wà ní ipò tó nírú òun báwo, tó lóun lè sọ òkè dilẹ̀, ẹ wí fúnrú ẹni bẹ́ẹ̀ wípé bí bàtà bá ń ró kólákólá, ó ṣetán tó fẹ́ yà ni. Ṣe wá rí wípé ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá. Àbí kí lẹ ní mo wí?
Ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dáa.
Àṣé ẹni tọ́lọ́run bá ń kẹ́ kó máa ṣe sùúrù.
Ẹ jẹ́ tí ẹ bi yín ní ìbéèrè kan. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé nínú ayé tá wà yìí, kọ̀rọ̀ ayé ń wà níbẹ̀?
Kọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Kọ̀rọ̀ wà nínú ayé? How?
Ó dáa. Ṣeré mi tí ẹ̀ ń wò yìí, èmi ni fìfẹ́ hàn mí Aláké. Hello, baby. Yes, darling. I'm good. And you? Oh, okay. Yeah, mo ṣì wà nílé. But mi ò ní pẹ́ jáde ṣá. Yeah. No, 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 at all. At all. Okay, baby.
Yes.
Ṣé ṣá wà okay? Okay. Mo ṣì wà nílé náà, but mo máa tó jáde, mi ní pẹ́. Okay there, okay there. All right. Take good care of yourself. Yeah. Lam baby.
Ẹ káàtì o.
Báwo ni?
Ẹ àdúpẹ́. Ẹ dé mi wà okay. Ẹ mo all right. I thank God for my day. My day is so fast, so far so good. Kò ní bàjẹ́.
You talk too much.
Ma?
You talk too much.
Ẹ má bínú, ẹ
Tí máa ń sọ̀rọ̀ jù. Yeah, that reminds me. Mommy complained fún mi pé àwọn fún ẹ ní ₦30,000 3 days ago kó lọ ra diesel. And now diesel ti tán, how come?
How come bẹ̀lẹ̀ come? Lẹ́kí ó yàtọ̀ sí lẹ́kọ̀ọ́. Ah, how come kẹ̀? Ẹ lóòótọ́ ni mummy fún mi ní 30,000 kí n lọ ra diesel. I go filling station, buy diesel, put am for generator. Gbogbo aláwọ̀ pé Nàìjíríà tá a wà yìí, gbogbo ẹ̀ ti di ojú kejì bí aṣọ òdì.
A ní àpàní ẹ. Tó bá fi owó tó ẹni, o ò ní sọ fún mi pé wọ́n fún ẹ ní ₦30,000 kó lọ ra diesel just 3 days ago. Ó ti wá tán.
Àǹtí.
Apani ẹ o.
Àǹtí o.
Wọn ò dẹ̀ fi owó tó ẹ. Mi ti ẹ̀rí súra owó lára ẹ rárá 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 rárá.
Ẹ àǹtí, ó kó fún mi lóòótọ́. Ṣé rí diesel ní ìsìn àti kẹrosíìnì àmọ̀ yàtọ̀. Èèpẹ̀ ẹgbẹ́. Mo jẹ̀dá sínú generator. Ṣé rí generator ìbúrò ló ń jẹ diesel èyí mi ìṣá lè fi kan búrẹ́dì jẹ. Ẹ láìpẹ́ fẹ́ fi mu gàrí. Ẹ ẹ́ńjìnì wa ló.
Àwọn problem kan tí mo ní pẹ̀lú ẹ̀ ni pé you talk too much. Tó bá jẹ́ kí mo wà lẹ́jọ́ tí mummy employ, I won't allow you. No wonder ó ṣe mo tiẹ̀ ti ń gbọ́ àwọn awuyewuye pẹ̀lú àwọn ọmọ iléeṣẹ́ ṣoṣooṣù tó ń kiri búrẹ́dì. Bí tiẹ̀ tí rí kan lọ́jọ́ yẹn náà, tó máa tẹ májọ́ ń tẹra yín káàkiri, àwọn ìyàwó ilé tó kó kiri. Ok, àwọn olókòwò diesel mummy fún. Okay, good, perfect. This time around, mo máa monitor ẹ̀ fún ara mi. Anyways, mo ní ṣẹ́jà kí mo ṣe ní account number ẹ lórí fóònù mi. I'll send you 30, probably ₦40,000. Kó lọ ra another diesel. Mo fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí diesel yẹn. Tó bá jẹ́ pé gen yẹn ló ní problem, I will know. Tó bá dẹ̀ pé owó mi nu mummy àbí owó èmi àti mummy ta fi ń rún elépo ló ń kó fáwọn ìyàwó ilé lẹ́sẹ̀ ṣoṣooṣo, àwọn idiots nuisance ẹjọ́ ń kóra ayé kiri yẹn, mo máa tún mọ̀. Ìwọ nuisance ọ̀dẹ̀ yìí, òpònú. Now get out.
Really welcome, ma.
Mo ní kó máa lọ.
Ah, ìwọ generator yìí jẹ̀jẹ̀ kí n gbójú bí lọ́dọ̀ àǹtí ó dà ẹsẹ̀ ń jẹ́ kí n rẹ̀ láti.
I will throw you out now.
Tí bá ti rẹ́ envelope ẹ̀mí wa ní lọ ilé epo ẹ̀ máa kọlù ni ọmọ àríwúfà ló máa gbé wá fún mi.
Get out!
Ah, ẹlẹ́dàá náà fàájì tọ́ mi tó abúlé ni mo gbé dàgbà bá tiẹ̀ gbà abúlé.
Kì í ṣe mímọ̀ ṣẹ̀dá.
Wà pa burúkú. Oh my God.
Ó sì rọra ṣe pẹ̀lẹ́ o, ilẹ̀ ń yọ̀. Ìgbéraga lọ.
Ẹ kú ilé là ń kí ará ilé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Àmọ́ kí n tó bẹ̀rẹ̀ ètò òní, ẹ jẹ́ n kọ́kọ́ júbà. Ìbà Elédùmarè o, ìbà Elédùmarè, ìbà Elédùmarè, ìbà pẹlẹbẹ ọwọ́, ìbà pẹlẹbẹ àtẹ́lẹsẹ̀, ìbà àkókò tọ́tọ́mọdé ń kó yẹ̀pẹ̀ lẹ̀ ọlọ́jọ́ òní mojúbà o, ẹ jẹ́ n rí tèmi ṣe. Òdú ni mí, mi kì í ṣe àìmọ̀fólóko gbogbo aráalé. Orúkọ mi ò yí padà, Káyọ̀dé Akínkúnmi Táíwò ni mò ń jẹ́. Ọ̀rọ̀ rọ̀ dunnú bí ẹni pa tọ́kì Kérésìmesì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí ètò yìí, àwọn èèyàn jàǹkàn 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 ní ńláńlá báyìí ni mo máa ń gbé wá, àmọ́ tèmi tún yàtọ̀. Tẹ́ bá ń gbọ́ ògo, ògo tó gbé ògo mi, ògo tó ń gbénú ògo tó ń taná sí ògo míì, ó ní ẹni tí mo gbé wá lénìí.
Gbajúmọ̀ ni, òṣèré ni, èèyàn ńlá ni, olókìkí ni, olówó ni, èèyàn jàǹkàn ni láwùjọ. Ìyá wa, ẹ bá ń dárúkọ yín fáwọn aráalé.
Ẹ kú lé o, ẹ̀yin olólùfẹ́ mi. Orúkọ mi ò yí padà. Fìfẹ́hànmi Aláké, ọmọ bíbí ìlú Ẹ̀gbá.
Ẹ̀gbá ọmọ Lísàbí, agbòǹgbò àkàlà. Báyìí sí o.
Bá a wà.
Ẹ sọ lẹ́nu lóòótọ́. Ẹ mọ̀ pọ́mọ tó bá sọ lẹ́nu ló sàpò ìyàkọ́. Ẹ ìyá wa. Ìbéèrè àkọ́kọ́ fún yín ní orí ètò wa lónìí ò ní wípé mo fẹ́ kẹ́ ẹ sọ fún àwọn ará ilé, ṣé omidan ni yín ni àbí ìyáàfin àbí abilékọ?
Omidan ni mí, àmọ́ láìpẹ́ màá tó di aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ.
Àsìkò tó tọ́, àsìkò tó dáa, àsìkò tó máa yẹ yín lèlédùà máa jẹ́ kó jẹ́.
Àmín.
Ẹ màá fẹ́ kẹ́ ẹ bá mi sọ fún àwọn ará ilé, sinimá mélòó gan-an lẹ ti bá wọn kópa nínú ẹ̀?
Olótùú, sinimá pọ̀ lọ yanturu tí mo ti kópa nínú. Mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé, tinú ogún, títa ọ̀gbun, àìmọye òrìgì tó doríkodò tá ò lè sọ.
Ìtẹ́ ń gbìyànjú àti sọ ni wípé sinimá tẹ́ ẹ ti ṣe ò ló ń kà.
Mélòó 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 mo fẹ́ kà? Ẹ̀yin náà mọ̀ pé ẹni tó bá ń ṣẹ̀ lókùnkúndùn, tó dẹ̀ mọ̀ pé òun ni wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ tún máa máa sọ títí láéláé.
Àmín.
Ọmọ ológo là wà. Àwa kúrò nínú àwọn tó máa sọ pé iṣẹ́ mélòó ló ti yà kó tó di pé olórúkọ. Mo múṣẹ́ mi lókùnkúndùn, mo dẹ̀ tẹra mọ́.
Ó dáa náà, ìyá wa, ní ṣókí, ẹ bá mi sọ fún àwọn ará ilé, sinimá wo gan-an lẹ ṣe pàtó tó sọ yín di ìlú mọ̀ọ́ká, tó sọ yín di ẹni táyé fẹ́ rí, tó sọ yín di ẹni táyé mọ̀?
Olóòtú, lóòótọ́ ló máa sọ pé èèyàn ya sinimá méjì, mẹ́ta, mẹ́rin kó tó di ìlú mọ̀ọ́ká. Àmọ́ sinimá alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ yà, Kàyéfì, òun ló sọ mí di èèyàn ńlá.
Ó kọ sinimá yìí ní jẹ́ Kàyéfì, òun sì ní sinimá àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ ṣe. Àlùbáríkà Ọlọ́run, àlùbáríkà Elédùà kò ní fi yín sílẹ̀. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ a dókè lọ́hùn-ún ká lọ wo kí là ń tà.
Ah, my brother, well done. Hey, baby. Welcome back. How was it?
It's good.
Ṣé bọ̀bọ̀ yóò stress ẹ?
At all.
Èwo ni béèrè àbòsí?
Ah, ah,
Tí n bá stress ẹ̀ nǹkan ṣe bẹ́ẹ̀ mi mo níyàwó ọ̀rẹ́ mi.
Ẹ no, ìyàwó mi ni kò ṣe tẹ̀.
Ẹ ìyàwó ọ̀rẹ́ mi náà mi pé tí n bá tẹ̀ pé níyàwó mi gan, ìyàwó mi ni.
No, kó bàbá àtọmọ ò lè wà kó má sálà.
Làálàá, ó jowú kú.
Táíwò, má dá lóhùn jù.
Ìyàwó mi, thank you very much. A ní tẹ́ lọ́wọ́ ara wa lágbára Ọlọ́run.
Àmín.
Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
Ní orúkọ Jésù, a ò ní tẹ́ lọ́wọ́ ara wa.
Àmín Jésù.
Àmọ́ ìkọ̀kọ̀ ṣoṣo tó lè ṣe tá a lè fi tẹ́ lọ́wọ́ ara wa. Ó ti mọ nǹkan tí mo fẹ́ sọ.
Mi mọ̀ o.
Òun ni pé kò mọ̀ pé Kóyèjọ́ ní another girlfriend lẹ́yìn èmi nìkan, á dùn mí gan o. Á dùn mí gan, má dẹ̀ bà ojú ẹ jẹ́ gidigidi ni.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. Ṣé o mọ̀ pé ìwọ gangan ni ó jẹ́ kí n gbà wípé báyìí là ń ṣe lọ́dẹ̀ bàbá mi, ìwọ ní lọ́dọ̀ ẹlòmíì. Àwọn kan àtẹ̀tọ́ wá ní wípé àkùkọ bàbá mi láéláé, àkùkọ bàbá mi láéláé, owó ní jẹ́ kí n jágbàdo. Ṣé ẹ wá rí fìfẹ́ hàn mí tèmi nìkan, òun jowó kò jágbàdo, owó lòun jẹ́ ń tiẹ̀.
Owó ló ń jẹ́.
Lẹ́nu tiẹ̀.
Ìwọ ni mo bá lọ́rọ̀, ìyàwó mi, má dá lóhùn. Ẹ má dá lóhùn. Ìwé pé ó bẹ̀rẹ̀ story ń ṣe àkùkọ bàbá àwọn kan láéláé. Wo, ṣé Obì ni wọ́n fẹ́ kó máa jẹ. Ẹ ṣé o mọ̀ wípé obìnrin tí ò bá jowú, ọbẹ̀ ẹrú wọn ò kì í dùn?
Ẹ̀yin rí yẹn sọ, professor. Mo gbé fún yín. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, tá a tiẹ̀ ń sọ ṣètò. Ẹ wò, ẹ jẹ́ ká tètè máa lọ báyìí, àǹtí, because èmi ṣì need láti stop by the office. Mo ṣe láwọn nǹkan tí mo fẹ́ ṣe kí n tó close for the day.
Lẹ́yìn kan tẹ́yìn méjèèjì péjú pèsè sí ọ́fíìsì mi sí.
Uncle, ibo ló sọ pé wà yìí?
Inú studio mi wà yìí, ọ́fíìsì mi wà yìí.
Ẹ̀hẹ́, èmi náà lọ sọ́fíìsì tèmi kọ́ fún mi All right.
All right, fine, fine, fine.
All right. Wo.
Kẹ́ take care, ṣẹ́gbọ́n.
All right, Taiwo. Yeah, Mr. Ọláyíwọlá, ẹ káàsán. Mo ti go through script yín. Ẹ torí ẹ̀ náà ni mo ṣe ń pè yín. But to be frank, mi ò like storyline yẹn at all. Yes, but a máa ṣe, máa bá yín ṣiṣẹ́ yẹn because ẹ dẹ̀ jẹ́ professional ni o. Máa bá yín ṣe. Okay, no problem. One more thing. Ṣé kò ṣe kẹ́ máa gbé mi pẹ̀lú àwọn ọmọ rehearsal yín tó good yẹn sórí set? I won't take that o. I won't take it. Tó bá yẹ pé ìyẹn ni, I won't do it. Better, better. Okay, a ti seal already. We are good. Okay. All right, kẹ́ take care ara yín o. Later.
Mo ti fẹ́ gbé ilé ìbálẹ̀ jàre.
Ẹ light light, kí lẹ ṣe ṣe látẹ̀kọ́ tẹ́sí lọ́tọ̀ lọ́sí ilé yẹn?
Ẹ má bínú, ọmọ ẹni ò sì já ẹrù yẹn.
Ẹ dáhùn wá sí ní túnṣe nílé ẹ bá tí kò bá ṣe lọ bòmí. Ó yẹ ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Fẹ́mi.
Èmi lélẹ́yìn náà.
Oya, oya, oya.
Ṣé mo ṣe pé iṣẹ́ ìwọ ṣiṣẹ́ mi, mo tún ẹ̀pù wọn ni.
Ṣìfò fà kí ṣe nǹkan tẹ̀sí mi tẹ̀tọ̀ ṣe wà ọ̀dẹ̀.
Ẹ wọ́n ká o, bàrà Fẹ́mi sùúrù ní sùúrù.
Ó yá, ó yá, ó yá.
Díẹ̀ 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 o.
Ẹ ra gbéjẹ yẹn o, ẹ ní jẹ gbèsè o.
Alpha babe, ṣé gẹ́ fífẹ́ omi yẹn ti dé ni? Torí òun là ń dúró dè látàárọ̀ yìí.
Nítorí ẹ̀ gangan lèmi gan ṣe wà ní location yìí.
Èmi gan ò ní lọ tó bá dé, mo tẹ̀ fẹ́ rí.
Èmi gan fẹ́ rí. Àjọ ń dúró dè.
Já ẹrù tán ṣe é má bọ̀. Má bọ̀ dúró.
Ẹ̀yin bọ́dà ní ẹ̀ tán. Mo ti wáyé, mo ti pè é lọ́wọ́ PM òun ló wà tó pé ẹwà ní.
Ẹ mo ṣèkú lọ́nbí báyìí, mo sábà jókòó sí báyìí.
Mo fẹ́ fi ní ìbéèrè kan ni.
Mo ń gbọ́.
Tí èèyàn bá fẹ́ ya fíìmù, èló ni èèyàn máa ná?
Ẹ fẹ́ ya fíìmù?
Ẹ mo fẹ́ ya fíìmù.
Ṣẹ́yìn ní 3 million lọ́wọ́ ni?
Mo ní 3 million.
Ẹ tí yíyan.
Ẹ ṣé 3 million ni wọ́n fi ya fíìmù?
Àtúnájọ kọjá bẹ́ẹ̀ gan sef. Àná 10 million, àná 50 million.
Director, ẹ wùjọ wùjọ.
Ẹ kú iṣẹ́ jẹ́.
Ẹ àwọn light máa ti light tán sínú ilé yẹn. Ẹ mo wá wò ó pé ká sáré ya iṣẹ́ fífẹ́ torí fífẹ́ ti dé, ká sì fi gẹ́ yẹn lẹ́nu.
Ẹ my PM, bí ó ṣe jẹ́ ká parí iṣẹ́ tí à ń ṣe lọ́wọ́ ká tó wá bọ́ sórí ìfẹ́ náà.
Ah, ẹ director, ẹ mọ̀ wá fífẹ́ o, ẹ dẹ̀ mọ̀ bó ṣe máa ń ṣe o. Ẹ understand, ẹ dẹ̀ wá dúró tá a fi pè é ẹni tá a fẹ́ yà yẹn ní ta lè bá sọ̀rọ̀ tó sì máa gbọ́ tó máa calm ni. Tá bá dẹ̀ ti ya ìfẹ́ tán, tó bá ti lọ, á dẹ̀ continue yẹn.
Tó ní ló tún rí sọ o.
Àbí tó bá bínú sí, tó bá gbówó lọ, kí la fẹ́ ṣe?
My PM, ẹ ṣe bá ṣe fẹ́.
Ẹ PM, mo sọ fún tàìtọ́ pé mo fẹ́ ya fíìmù. Ẹ nínú fíìmù yẹn máa lo ẹ̀yin náà. Ẹ díẹ̀tọ̀ fíìmù tí mo fẹ́ yà máa lo ọmọ náà.
Ẹ̀yin fẹ́ ya fíìmù?
Ẹ mo fẹ́ ya fíìmù.
Ẹ̀yin? Ah, ó ti yé mi. Ok, director.
All right. Ṣé yìí ní 3 million tó yẹ fi ya fíìmù torí Ọlọ́run?
3 million ẹ bàbá mi.
Bọ́ ẹ tẹ̀dúrà, iṣẹ́ òwò kò lè ń ṣe tó yẹ fi ya fíìmù?
Ah, bàbá mi ó ní ó ní ó pọ̀, ó ní ó ó ní ó pọ̀.
Kí lẹ wí? Ẹ sọ pé.
Dáàdì mi ó ní ó pọ̀.
Ẹ lọ bá wọn pẹ́ iṣẹ́ oko dáàdì yìí nà.
Ẹ ní bá dààmú mọ̀ wọ́n ní dáàdì mi ní ó máa kó òun yẹn wá fún ẹ.
Ẹ lọ parí ẹ̀kẹ́ kó wá náà.
Ẹ
Ẹ ṣe ó dàbọ̀, ẹ kílẹ̀ o. Ẹ fẹ́ ya iṣẹ́.
Báwo ni jẹ?
Ẹ gbé kan.
Ah, báwo ni PM?
Ọ̀nà ẹni kí n yọjú sí mi.
Chief wa.
Yeah. Èmi mo ní kó yọjú sí mi. Yes, mo tiẹ̀ fẹ́ bí ẹni tó kọ script tá à ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí. Ṣé ó wà around mi báyìí?
Ah, sure, ó wà mí báyìí.
Okay, can you please call the person for me?
Okay, ẹ like story yẹn gan àbí?
Call the person for me.
Okay.
Mama.
Oh, báwo ni ṣé wàá pa? Ṣé àwọn ni?
Ẹni tó kọ script yẹn.
Okay o. PM, wọ́n lè máa lọ́n tiẹ̀.
Okay ma. Okay ma.
Wọ́n ní ìwọ ló kọ script yẹn.
Bẹ́ẹ̀ni mo, èmi mo kọ.
Ọ̀rẹ́ mi ni mo.
Oh, I see. Ẹ but nonsense ló kọ sínú script yẹn o. Tàbí mo tó ni mo sọ fún ẹ, nonsense ló kọ síbẹ̀. Mo kọ̀ wá sórí set just to, mo kàn fẹ́ ṣe fún yín ni. Kó má dẹ̀ kẹ́ máa sọ pé celebrity kan proud ń ṣe gbá. Nonsense lẹ kọ síbẹ̀, mi ò like script yẹn rárá. Ẹ máa ṣe normal bó ṣe yẹ kẹ́ ṣe.
Ẹ yàtọ̀ mà.
Ó ti lè ti rí àwọn tètè kó sórí set, gbogbo wọn kàn ń ṣe àmàyàmá nígbà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ ní sùúrù. Nonsense. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò yé mi script wa lẹ́dẹ̀ ká o, because bí ó ṣe rí ó gùd gan. Òun ló ń bá àwọn bọ̀dá Fẹ́mi, bọ̀dá ọdún, òun ló ń bá wọn kọ script wọn.
Ẹ wo, mo máa ń kọ script gan.
Ó dẹ̀ ti gba award.
Ah, very very, mo ti gba award tó pọ̀ gan. Mo gba like two or three awards.
City People fún born award fún.
Yorùbá movie gist gan fún mi.
Ó máa ń gba award.
Kékeré kọ́ o, ó dábẹ́. Ẹ ìwọ ni ẹni producer yìí.
Èmi ni producer.
Ẹ ṣé wàá ń ṣe rádaràda, ẹ lè blow. Wọ́n lè wá kàyé movie tó ti ṣe. Kàyé movie, mo at least máa ti rí ẹ bí one or two three movies.
Ó ti ṣe bíi 12.
Mo ti ṣe bíi 12.
Bíi Oh, èyí tí blow jọ. Movie wo ni mo ṣe pé mo ti blow? My first movie mo ti blow. Bó bẹ ṣe ṣe rádaràda, ẹ lè blow. Ẹ lè blow. Rubbish lè ṣe. Ẹ ń fi ọ̀rẹ́ dọ̀rẹ́ ṣe tiẹ̀ tí ọ̀ kí fi ń ṣe bẹ́ẹ̀ o.
Ẹ no, sorry ma, ẹ ṣe gan ni ma. Ṣé kò bí èèyàn mà ọ̀fọ̀ ni wọn ò wá ní ìka dáadáa, wọn kàn máa job, wọn máa glass through, wọn máa glass through. Tó bá máa sọ fún yín story báyìí, wọn wá ní sọ ìjìnlẹ̀ dialogue. Ó máa ń kọ dialogue, ó ṣí èrè nínú dialogue.
Ẹ wò, ṣe G.O. Fagunwa, àwọn ìwé ẹni mo máa ń kà tí mo fi máa ń kọ dialogues.
Ẹ̀rí pé mi ò sọ̀rọ̀ débẹ̀. Ṣẹ́rí ṣẹ́rí.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Bàmú bẹ́ ṣe ń ṣe rádaràda yìí, Ọlọ́run á jẹ́. Ẹ wo, èmi ò ní much time lórí set.
Ṣé Ẹ rí ọ̀rọ̀ tí blow yẹn náà, ẹ mọ̀ pé a máa máa ṣe gbogbo ẹ̀ náà ni èyí tí ó máa hit àti mọ̀ ẹ èyí ọ̀rọ̀ wọn máa ṣe gbogbo ẹ̀, torí ẹ̀ náà la ṣe ń ṣe yìí. Ìgbà mi mo lè shoot fíìmù mẹ́ta pọ̀ ni pé ẹ get.
My dear, ẹ̀yin méjèèjì ẹ lè blow. Ah, ẹ má dá èmi dúró. I only have just one hour on your set, please.
Àǹtí àsìkò ṣe jẹ́jẹ́ o.
PM,
Ma, please can I have your number?
Later.
Àǹtí olówó yìí ṣe jẹ́jẹ́ o.
Tọ́pẹ́, kí ni problem ẹ̀ kan? Kí ló ṣẹlẹ̀? Ó ṣe jẹ́ pé ìwọ nìkan la máa ń complain nípa ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
I wonder.
Chief ní pé ó wálé wọn, O ò dẹ̀ ṣe normal. Ọwọ́ bá ṣe gbé sí wọn ẹni ṣe lórúkọ ní pé ó tí o, ìwọ ò ṣe o, ìwọ, ah, are you joking? Ṣé òrí Táyọ̀ tó wà níbà yìí ni? Ó ti lọ sọ́dọ̀ wọn wí, wọn ọ̀dẹ̀ ní cause láti complain nípa ẹ̀.
Ó fọ́ ni complain báwo? Èmi bá chief ṣeré ni, mo gbé wọnú ayé, mo gbé travayé. Òun ló ṣe bá ọmọ mọ́ mi, ọmọ get inside. Kí ni tèmi ọmọ ìyá mi?
Adé ń ṣe pé kiri o, every little thing wà ní ó tí o, ìwọ ò ṣe o, ìwọ ò ṣe o. Ah ah.
Tọrọ ni o, àyè wá dá.
Hey, hey, cut, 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 cut. Ah! Ẹ jọ̀ọ́ go PM! PM! Ẹ wo.
Kí ló ṣẹlẹ̀ mà?
Please, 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 èmi ò mọ bí tẹ́tí máa ń lọ́rọ̀ àwọn ọmọ rìhásà tẹ́ máa ń kó sórí set tó máa ń ká lólo. Tọ́rọ̀ inú wọn ò kí ń dá ṣáká. Ẹ wo ilé ìsìn tó kọ́ sọ̀rọ̀ ṣẹpẹṣẹpẹṣẹ. Àmì ọ̀rọ̀ inú ò dá ṣáká. I can't work with her o. Mi ò lè bá
ṣe. Sọ pé kò sọ ló sọ. Sound àbí ẹ̀gbọ́n sound ni.
Ṣé tí mò ń sọ̀rọ̀, tí mò ń sọ̀rọ̀, tí mò ń pariwo?
Mi ò mọ nǹkan tí mò ń sọ.
No, ẹ má bínú.
Ìwọ fún ara ẹ producer gan, mo ń manage ẹ ni. Mo manage. Èmi ò kí ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ group, àwọn ọmọ rehearsal, àwọn ọmọ tó ṣì ń kọ́ṣẹ́. Mo ti sọ fún ẹ pé mo ti complain.
Ẹ mà, ohun tí director sọ fún kó ṣe ló ń ṣe.
Ẹ bí ẹbí kan tí mo sọ fún ló ṣe ṣóṣù wà point.
Mo ti complain fún yín pé mi ò kí ń ṣiṣẹ́. Ọmọ ilé yìí ò good lórí set. Please go and look for someone else.
Ma, ẹ jọ̀ọ́, ẹ jẹ́
Tí ẹ bá ti lè wẹ́lò mi, èmi ò lè ṣiṣẹ́ eléyìí o.
ẹ jẹ́ ká Take two, ẹ jẹ́ ká tún take, ẹ jọ̀ọ́.
Okay, kí n máa take one, two, three. I'm off the set.
Ẹ àǹtí.
Ṣé o mọ̀ pé ìwọ ni? Ṣé o ti mọ̀? Often is that. Kí ni gbogbo eléyìí báyìí?
Director.
Kí la fẹ́ ṣe báyìí?
Kí ló máa ṣẹlẹ̀?
Àǹtí àsìkò yìí ṣe jẹ́jẹ́.
Mo wà lọ́fíìsì. Oh, okay. All right. Okay. Detective Kola and Detective Wumi.
Yes, sir.
Mo really fẹ́ commend yín fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Especially lórí success tí a ní recently lórí àwọn tí ẹ capture. Mo dẹ̀ mọ̀ pé you guys have been on it for some months now.
Yes,
And luckily for us, we were able to apprehend them, and some of the deals tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀ náà ni a uncover. I really want to say thank you. The force really appreciates you. I mean, èmi mo mọ gbogbo àwọn nǹkan tẹ́ put in. Ìròyìn báyìí ni àwọn èèyàn fẹ́. Because ààbò àwọn èèyàn ọrùn wa ló wà. You understand? And there is one thing tí mo really rí tí mo fẹ́ commend yín fún, specifically. And that's the fact that you guys are genuine. You're trustworthy.
Thank you, sir.
Mo gbọ́ nípa bribe tí wọ́n fà yín, but you guys refused.
Yes, that's true.
You guys refused, and I'm really proud of you guys. Keep it up. It's a job well done. So please keep it up.
Thank you so much, sir.
You're welcome. You're welcome.
Yes, sir.
Kò sí wàhálà. Gbogbo àwọn nǹkan tó dẹ̀ ní ká fún yín fún iṣẹ́ tẹ́ ṣe, ẹ̀yin máa wọlé. Gbogbo ẹ̀ ló máa kàn yín lára.
All right, sir. Thank you, sir.
You're welcome.
Sir.
Yes, you're welcome. You can leave. Yeah.
Kò ṣe. Wà jàre. Ah, ah, babe, kí ló ń ṣe?
Mo ń kọ script
Oh, well done. Ah, but kọ́ dáadáa o. Ṣàmọ̀, kò ní dáa kó tún lọ sí location kí àǹtí wa kọ́ rí ẹ kó tún complain ní pé o ò kọ script yẹn dáadáa. Wọ́n náà take to correction.
Lẹ́yìn wí mi, ah, lẹ́yìn sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ. Èmi lọmọ yẹn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ah, mo kàn wọ́n ṣe fún ni o. Mo ti lò 20 years ní industry yìí.
Ah, 40 years on stage.
yes!
Pẹ̀lẹ́, káàbọ̀.
Ṣorí tí o bá ń ṣe Ọlọ́run tó ń bọ̀, irú ọmọ yìí á máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo kò tiẹ̀ dùn mí, agbọ́kẹ́ mi ò act. Ìwọ ọ̀rẹ́ mi tó jẹ́ pé star girl gan ni ẹ́, tó yẹ kó òun ṣe fíìmù, ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀. O mọ̀ act jù lọ, o fine jù lọ, kí wá ní?
Kí ló wà lára ẹ̀? A máa ṣàká máa tẹ̀lé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Kí ló ṣe? Wo nǹkan tí máa ṣe fún nǹkan tí máa ṣe fún ara ẹ̀ á kọ̀. Mi ti ẹ̀ ṣe wo bí àkìtì má ṣe fún nǹkan mọ́.
Ah, torí pé èèyàn kan sọ̀rọ̀ sí ẹ.
I don't know. I don't know.
Ọmọ àlè ní bó ṣe ṣe laptop yẹn padà. Bò bóyá onípò ní kọ script mọ́. 40 years on stage. Wíwo ló ṣe ń yọrọ ẹ lẹ́nu. Ṣọ́rọ̀ ọmọ òun ló mú mọ́ mọ́ kó ní lára ìgbéraga ẹ̀ pọ̀. Ṣọ́rọ̀ ọjọ́ kìíní àná tó sọ pé Táyọ̀ Táyọ̀ ò dálé ní Táyọ̀ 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 tó lè bú òkú kó dìde. Ṣé tó jẹ́ pé tó bá rí kámẹ́rà bá ẹnu ẹ̀ fetefetefete báyìí.
Mi ìmọ̀ nǹkan tí bẹ́ẹ̀ máa fi rẹ̀. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Ó rude, ó proud. Ṣé nítorí Ọlọ́run ti fún lówó?
Ṣé o mọ̀ kó ń ṣẹ́jú ẹ̀? As a producer, tó bá ṣe ẹjọ́ wọn marketer tó mọ̀ máa ṣàlàyé fún ẹ pé ẹnìkan ni kò lò, ẹnìkan ni kò máa lò, ṣòro bí èmi máa lò ní.
Ọlọ́run tó gbé ní débi tó ga ó lè já ní bọ́. Òye ayé àti ẹ̀yà ẹ̀dá.
Jọ̀wọ́ má bínú.
Kò ṣe.
Mo ní láti sáré send report sí headquarters ẹ.
Ìbínú bíi ti báwo, ṣé bíi titi wa náà lẹ́ ń ṣe? Ó mọ̀ pé iṣẹ́ yín báyìí, ẹ̀yin nìkan náà lọ̀rẹ́ aráàlú. Mo appreciate ẹ. Pẹ̀lẹ́ ọ̀rẹ́.
Thanks, bro. Ètò àwárí ẹ báyìí ṣé ò sí?
Tí mo fi wà lọ́fíìsì ọ̀rẹ́ mi.
Ẹ ń wà ní kò ń ṣe wí mi lè rántí last time.
Kí ni mi fẹ́ wá ṣe nínú cell?
Ṣé AC ló gbà?
Ẹ sì wà ń bí, àmọ́ cell náà wà ń bí. Kí má lọ ṣe ọ̀rẹ́ mi, mo má ní wọ́n fi mí sínú cell. Ẹ actually nǹkan méjì ló gbé mi wá. Fífẹ́ hàn mi pè mí, ó bá mi sọ̀rọ̀. Why tó fi ń ignore ọmọlọ́mọ? I mean, ó lóun ti ń try láti reach ẹ̀ ń sìn for some time. Ó gbé call, òun send message, ó reply. Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tí mo ṣe fẹ́ reply text ẹ?
Ah, torí pé ó jẹ́ ìyàwó ẹ̀ náà.
Ẹ bọ̀ right mi ni.
Pé kí ni ẹ̀?
Bóyá máa pick àbí mi ní pick ẹ.
Ẹ̀ right tiẹ̀ náà ni kó bó lólùfẹ́ sọ̀rọ̀.
Èmi ni mo wá mọ̀dí tí mi ṣe bá pick call ẹ̀.
Kí ni ìdí tí wò fi gbé?
Because she's arrogant. She's too full of herself. I'm glad to let you know pé ṣọlá ẹni tí wọ́n gbé gẹ̀gẹ̀ yẹn, she's proud. Àìmọye ìgbà tí mo ti bá a sọ̀nà o. Ṣó fẹ́ kí n para mi sí lọ́rùn ni? Ah! Òun wùwà kan tí ò dáadẹ́ sọ fún ẹ, ò ká gidi borí, òní náà bó ṣe fẹ́ ṣe tiẹ̀ lélẹ̀. And you expect me to stay with somebody like that? No, I will not do that. I will not. Ṣé òun nìkan ló máa kọ́kọ́ jẹ́ actor ni? Ṣé òun nìkan ló máa kọ́kọ́ ní fame ni? Èmi kẹ̀rẹ́, èmi ni olólùfẹ́, èmi ló fẹ́. Èmi ni mo mọ nǹkan tẹ́tí mi ti gbọ́ náà. Just because we are together. Òun nìyẹn o, she's so proud, she's full of herself. Gbogbo ibikíbi tó bá dé, ó máa ń ní ìgbéraga ni, ó máa ń fojú tẹ́ńbẹ́lẹ́ àwọn èèyàn, kò tiẹ̀ ń kò ń respect àwọn èèyàn níbikíbi tó bá dé. Why? Because people love you?
Ọ̀rẹ́.
I know, I can't take that.
Ọ̀rẹ́, wàá ní láti take díẹ̀ náà ẹ̀ torí pé kí ni òkun owó rúru káwa rúru. Obìnrin ni. Ìwọ náà sọ lẹ́ẹ̀kan, ó ní pé kò pé nítòótọ́ kò sẹ́ni tọ́lọ́run dá pé. Ṣórí gbogbo wa báyìí a máa máa manage ara wa ni. Tọ́rọ̀ bá tètè wá dọ̀rọ̀ lọ́kọ láya, ìyàwó, ọkọ, ṣẹ̀mí ń bí ẹ́ lọ́rẹ́ fi ń dùn náà. Why can't you just talk to her, advise her, tell her what you want, tell her what you don't want, tell her your likes and your dislikes? She will understand.
God, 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 God. Taiwo, Taiwo, Taiwo. Okun eléyìí ti wó ruru, a dẹ̀ máa wà ruru ni. Because mo ti bá sọ ní jẹ̀lẹ́ńkẹ́, mo ti bá sọ pẹ̀lú ohun tútù, kò gbọ́ ni. So wá dàbẹ́ nígbà action tí mò ń fún nísìnyí, bí mo ṣe ń refuse láti pick calls ẹ̀, tí mi respond sí text ẹ̀, ó dàbí pé language tó like nìyẹn.
Máa gbọ́ action yìí, okay fine, o ti justify ẹ̀, mi ti gbọ́, mi ti gbà, but ìwọ ti fọwọ́ ọ̀tún bá wí báyìí, ó dẹ̀ fi left hand fà mọ́ra.
No, I can't do that.
You have to. O lè ignore ẹ. Báwo ló ṣe máa ignore ẹni tó nífẹ̀ẹ́? Come on, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ ni mi jẹ́, àbótí lọ́rẹ́ mi ni. Ọ̀rẹ́ ẹ̀ ni mi, bàbá ẹ̀ náà ni mi. Whatever, màá pè é sìn, mo fi Ọlọ́run bẹ̀ gbé kọlẹ̀.
No,
Jọ jọ, ọ̀rẹ́, wojú mi.
Bá sọ̀rọ̀. I'm not talking.
Wá bá sọ̀rọ̀, wá bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Báwo ló ṣe máa nífẹ̀ẹ́ èèyàn tó ní bá sọ̀rọ̀? Gbogbo ìbínú yìí ò ní ìdẹ, ò ní ìdẹ. Agbófinró ni ẹ̀ nà ọ́. Àbí wọ́n rá agbófinró? Agbófinró gidi ò gbúdọ̀ máa rú òfin.
Ọjọ́ tó bá embarrass mi, ta ló máa wá òkè tó sọ̀rọ̀ sí mi ṣojú gbogbo àwọn èèyàn ìyẹn làbí tó máa wọ́wọ́ gan fúnra rẹ̀.
Yeah, hello. Ó yá, bá ọkọ ẹ sọ̀rọ̀. Ó ti bẹ̀rẹ̀. Bá sọ̀rọ̀ náà. Ó yá, jọ, jọ.
Ọlá ẹ ló jẹun, ọlá ẹ ni o. Hello? Hello? Báwo ni? Mo wà òkè, ọ́fíìsì mo wà.
Mọ́mí, ṣé kò yẹ kẹ́ ti délé báyìí náà? Ẹ máa bọ̀ jàre. I'm missing you.
Àǹtí mi, ó dùn mí pé ẹ lè dé bá mi lẹ́yìn tẹ́ fẹ́ dé ẹ. Ah, oh, ẹwà àǹtí mi bó ṣe ń dán. Ah, ọ̀gá.
Mọ́mí, we are missing you.
Yeah.
Ó yẹ tètè máa bọ̀. All right, mom.
À ń retí yín o, àǹtí.
All right, take care.
Ọ̀gá. Ah, ọ̀gá.
Everywhere kò wà bọ̀ ọ̀sán. Bá ti wà nílé náà by like màmá ríra, ọmọ pé mi náà location from one location to another.
It's true.
Ìgbà tí mo tún wá wà lẹ́sìn mọ́mí wa travel, ẹ wá rí ẹ wá wà bored. Ọlọ́run ní kẹ́yìn gan wá.
Ah, ọmọ mọ́ mi. Ẹ̀bọ̀ má wọrí ṣe mọ́ mi máa tó délé ni. Ara yà tún yá gágá ju ti tẹ́lẹ̀ lọ.
I can't wait o.
Ah, torí Ọlọ́run, lọ bá mi wo ráìsì mi. Ebi ń pa mí, jẹ́ kí n jẹun kí n tó máa sún.
Mo máa ti gbàgbé o.
Ó yẹ kí ráìsì ti lè jiná kí alátàárọ̀. Ah, ọ̀gá, àǹtí mi. Ah, ọ̀gá. Ìyá díà.
Tí ẹ kú díẹ̀ kò ní fẹ́ jiná.
Ah, ó bẹ́tà, ó ṣe dáre.
Díẹ̀.
Okay.
Oh, mo ti fẹ́ wo bóyá búrẹ́dì máa lé o.
Ah ah, búrẹ́dì kẹ̀.
Ebi ń pa mí. Ẹ wo, àǹtí.
Yá.
Ẹ jẹ́ kí n rán Lámbébé kó bá mi get bread. Ẹ mọ̀ pé mi ò like rice.
Kí ló dé? Láti kékeré báyìí wà àti bread ni.
You know it's my favourite.
I know, but ó yẹ kó ti filẹ̀.
Ọ̀ tí ó sáré ṣe fílẹ̀ bẹ́ẹ̀. Ọkọ mi àti
Ah, Ọlọ́run. Láti kékeré báyìí búrẹ́dì ó yẹ kó dẹ̀ ti filẹ̀. Orí mọ́mí pet.
Ah, ilé olówó ọgbà wèrè ẹ ohun tó ń jẹ yìí, á jẹ Indomie, á jẹ kíní kan, á jẹ.
Hello.
How are you?
Mo wọnú fíríjì sí mi ò rí bread. Ọmọ tó máa ń rìn ṣoṣoṣo káàkiri ẹ̀ tẹ́jọ́ máa tẹra yín ẹ̀ gbà kó ra bread kó mu fún mi lókè.
Ọmọ ní búrẹ́dì.
Kó ra bread fún mi lọ́wọ́ ẹ̀ láti dé. Kó mọ́ bá mi lókè.
Ẹ ẹsùn ẹ mọ́mí, ẹ jẹ́ má bínú. Ẹ ohun tẹ́ ẹ sọ yìí mi ò lọ́yìn fún un kí n ra búrẹ́dì oní.
Hey, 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 Labebe. I'm not in for this this time around. Buy me bread and bring it for me upstairs.
Yes ma. Ah, madamu, ajẹ́ máa lejú sọ̀rọ̀ báyìí. Báyìí sọ mi láti sẹ̀ǹdẹ̀ náà, báyìí sọ mi àdé náà náà. Ẹ kò sí wàhálà, kí n ra búrẹ́dì fún ẹ. Ìwọ lọ́hùn o, ìwọ lọ́hùn o, ọmọ ní búrẹ́dì kó má wà lé ní èmi máa lọ́wọ́ oúnjẹ dànù, máa fi mú ògóró dànù èmi àti.
Àǹtí. Oh, rice ẹ ti jiná. Ọkọ tí bá ń gbọ́ bẹ̀rẹ̀ ni tó bá ti ṣe tán màmá yín sáà.
Ṣé díẹ̀, ọmọlá, ṣé. In fact, movie ẹ̀ tí mo wò láìpẹ́ yìí, ah, ó ṣe bẹ̀bẹ̀. Àwọn èèyàn tún sọ̀rọ̀ ní pé yes, kò sí movie tí lady bá ṣe pé bẹ̀bẹ̀ ń lọ ni. Kò dáwọ́ dúró. I'm very full of ọ̀rọ̀ tó dáa, everything perfectly.
Wow.
I love you, darling. You really try. I love you.
Thank you. Iṣẹ́ wa ni.
Àbí na.
Iṣẹ́ wa ni. So once you're good, you're good.
Yes.
So nothing more.
I know.
Yes, now.
Thank you, darling. Ah, Iṣẹ́ yẹn kọ́yàn lọ́gbọ́n, ó wà òkè, gbogbo technical ṣe mo gbé fún ẹ, ìwọ náà ló tó bẹ́ẹ̀.
Àǹtí, ẹ ṣé. Thank you.
Ó ga, it is well.
Ẹ máa gbà mí, ṣé Nàìjíríà rẹ̀ tó wá báyìí tó báyìí? Ẹ ebi kí ló kàn mí kan bẹ̀ sí màtá.
Máa ń gbà gbogbo sálẹ̀.
Èmi náà ń gbọ́.
Ah, yọ lọ díbẹ̀.
Kó má lọ jẹ́ nuisance lábẹ́bẹ́ yẹn ni. Tó bá dé jẹ́ pé òun ni, àǹtí ẹgbẹ́lẹ́gbọ́n.
Ọlọ́run kórìíra gbéraga púpọ̀ ṣọmọ. Kò sẹ́ni tó jọ lọ. Kò sẹ́ni tó jọ lọ. Tó bá gòkè tó rẹ̀yìn ayé tó rò pé.
Má yẹ kí n díẹ̀ gbà. Come, you get out. Kí ni ìtumọ̀ gbogbo nonsense yìí? Ìwọ ni ta ni? Jọ tó rọ lọ, oh wait. Question kan mo ní láti béèrè lọ́wọ́ ẹ. Ẹfọ́njú wo lo ní láti rò pé you can just come up and walk up to me and tell me that you are fífẹ́ hàn mi?
What's the meaning of this?
What's the meaning of what? Ṣé mi ìdá fífẹ́ hàn mi mọ̀ ni?
Irú prank wo lélẹ́yìí ní òun ṣe ọjọ́ birthday mi náà? Why you behaving like that? I don't like it. Mi ò like attitude tó ń put on. I don't like it.
Attitude ma.
Táíwò de.
Má dárúkọ mi.
I don't even know.
Ẹ wo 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 mi nice o. Màá mi jẹ́ ń túra rárá, ìgbà míì máa hùwà bí ẹranko. Téèyàn bá dẹ̀ ti múnú bí mi máa hùwà bí ẹranko. Ó ti yẹ ń sìn. Nǹkan tó wà nù báàgì yẹn, mo ṣọ́ọ̀pù ogun ni. Èmi ò ní àláwọ̀ ẹ̀ kò fi sílẹ̀ ń bí jáde.
Ogun bíi ti báwo?
A ní kó jáde, ó tún béèrè question.
O ti ṣe eléyìí wọ̀ jáde.
Kí ló ṣe gan? Kí ló ṣe lè gan? Wo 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 wo, ọlọ́pàá ọmọ ta lèmi o. Mi ní ṣe ọ́fíìsì bọ́, mo tún lè ṣe ọmọ ta o.
Irú kọ́sọ̀kọ́sọ̀ wo nìyẹn? Ṣé mi wá fẹ́ dá fífẹ́ hàn mí mọ̀ ni? Látọ̀jú tí ò ṣe pé àná ni mo mọ̀.
Wo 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 wo. A ní láti improve security wise o. Cause mi mọ nǹkan tí lady yìí ń wá kiri tó ń pèrè ẹ̀ ń fífẹ́ hàn.
I don't understand.
Ṣé mi dá fífẹ́ hàn mí?
Ṣé mi kò dá mọ́ ni?
Mi dá fífẹ́ hàn mí.
Ṣé bẹ́ẹ̀ mi ló ń fẹ́?
Ìwọ ló fẹ́, ọ̀rẹ́ mi ni. Èmi mo introduce ẹ̀ sí wọ.
Ẹ nà àwọn ọmọdé dá mọ̀.
Sọ wàhálà.
Wo mi ò tẹ̀ ní táàmù.
Pé fífẹ́ hàn mí, pé fífẹ́ hàn mí gọ̀gọ̀. Kọ́sọ̀ nǹkan ń fọ́kọ̀ ó ń fọ́ lọ́wọ́lọ́wọ́.
Ó dàbẹ̀ ní pé Ìrìn tó ń gọ́ rìn òun ló jẹ́ kí gbogbo eléyìí máa ṣẹlẹ̀.
Jọ pé fífẹ́ hàn mí.
Mo tẹ̀ wọlé àdó ọ̀nà.
Ó bàjẹ́ gan o, wáyé láti ilé mọ́lẹ̀ síta gbangba, ó tún pariwo. Madama ló ń bá sọ̀rọ̀.
O stupid ṣá.
Lámìdé.
Ma.
Who is this?
I don't know him.
Kí ló dé? Kí ló fariwo níwájú ilé mi? Ta ló ń wá? Ibo ló ṣó ṣìnà ni?
Mọ́mí, kí lẹ̀ ń sọ náà? Ṣé bí mo fi ilé ilé ọ̀sán kí n fẹ́ lọ wo fence mi? Wáyé tí màrí ṣe mọ́ sọ fún mi pé ẹ̀ mọ̀ mi.
Ta nìyẹn? Níbo ni mo ti mọ̀ ẹ́? Níbo ni mo ti rí ẹ rí? Look here, tó bá mọ̀ pé o ṣìnà ibi tó ń lọ, kò ń ṣe problem. A béèrè ọ̀nà, wọ́n ní kò ń ṣìnà. Ó ti béèrè ọ̀nà nìyẹn. Wọ́n dẹ̀ ti ṣàlàyé fún ẹ pé o ṣìnà. Just leave. Máa constitute nuisance síwájú ilé mi, please. Ṣó ti gbọ́? Lámbébé.
Ma.
Sọ fún kó máa lọ.
Àmọ́ rí dáadáa o. Irú yín lẹ́pẹ́ lọ gbọ́ yà káàkiri tó pé ìyá mi ò lè rí ṣìfà o.
Will you please ó já wèrè ni? Mo sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Mọ́mí, kí lélẹ́yìn náà? Mi ò like ẹ lẹ́yìn.
Are you insane? Sórí ẹ ti dàrú ni wọ́n mọ̀bìnrin. Kí lè tún gbọ́ àgbàlagbà lábẹ́bẹ́ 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 ló mọ̀ pé ẹ́.
Mẹ́ta.
Rọtílé.
Mọ́mí.
Rọtílé sáwọn òbí ẹ̀.
Ẹ̀tọ́ ṣoṣo.
Wọ́n sáwọn òbí ẹ̀.
Ìfẹ́ náà mi máa nẹ̀.
Ta ni fẹ́ràn mi?
Mọ́mí, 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 ó ná mi, ẹ wọ́ mi.
Ẹ jáde sùn mọ́mí.
Mọ́mí, mọ́mí, ah, ah, mọ́mí.
N bá kí ẹ jẹ. Ta ló ń da géètì láàmú bẹ́ẹ̀? Ta lẹ́nu yẹn? Sọ́jú mi tàn mí jẹ ni. Ó ò nọ̀rọ̀ gbọ́. Bí màdàmú ṣe ní kó kó níwájú géètì ilé àwọn, ó tún padà wáyé báyìí, ó fẹ́ tẹ́. Ṣọ́gbà ó máa tẹ́ tó pọ̀lẹ̀ bí apẹ̀rẹ̀ gẹ̀yìn bí màálù kẹ̀tẹ̀ ẹ bó ṣe rí lẹ̀lẹ̀. Ẹ lẹ aláṣọ ọgbó. Ó nọ̀rọ̀ gbọ́. Ẹ bó ṣe yá bí àgé ìkírun ó máa tẹ́ o, ó tún padà wáyé báyìí. Ẹ kí ló fẹ́ gbà lórí ìgànnà? Ó yá dìde, ó fẹ́ tẹ́nìsì. Tẹ́nì ni máa tẹ̀sọ̀gùn lára ẹ̀.
Ṣé mọ́mí ti ní kó wá sílẹ̀kùn fún mi?
Ta ni mọ́mí ẹ o? Tọ́ni kò bá sílẹ̀kùn, ẹlẹ́tẹ̀ ni wọ́n ọmọbìnrin. Ẹlẹ́tẹ̀ burúkú jẹ̀ ni ẹ́. Amọ̀rú yìí dáadáa o, má lọ wá o.
Not for children, má lọ fa o. Tó bá wà ó máa jẹ̀yà ni o.
Náà bíbí ṣù dá mi mọ̀ ni.
Ṣé mo mọ̀ rí ni?
Èmi fìfẹ́ wọ̀n mi, ṣé bí mọ́mí mi ló ní ilé bíbá ẹ̀?
Àti mọ̀rú yìí.
Ṣé bí wọn ló ṣe gé fún mi láàárín tí mo fi jáde?
Ṣé lójú àlá? Ẹ ṣé lójú àlá? Àlàkàdá orí ilé ńlá ò fẹ́ wọlé ọlá oníranù búrẹ́dì nìyẹn tà sí.
Jọ jẹ́ kí n wọlé kí n sùn, I'm tired.
Ìwé tired ó jẹ́ máa tired mi wà ó yá move Manuel ló ka.
Lábẹ́bẹ́ kí ló tó ń ṣe báyìí?
Kí n máa tójú ilẹ̀ mọ́lẹ̀.
Bá a ti jẹ̀mọ́ yóò yà oníranù.
Káyé máa fi mi sí
kọ̀ọ̀rọ̀ ayé. Alẹ́ tó ní sọ́dún padà wá. Èmi ibi tí màá tí padà ń bá pè mí dáhùn.
Kí n máa tójú ilẹ̀ mọ́lẹ̀ o.
Kóyèjọ, Táíwò, ọmọ mi ò ń ṣe báyìí. Kí fìfẹ́ hàn mí má wálé, kó dẹ̀ tún lè má gbé aago pè mí. Mo tún pé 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 kò lọ, ó kọ́kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní ríǹgì. Ṣé kò máa fi ṣe mí léṣe báyìí? Ẹ̀rù tí ń bà mí. Sórí iṣẹ́ tó tiẹ̀ ṣe, iṣẹ́ tíátà ìwàhálà yìí pọ̀ jù fẹ́mi mi o.
Mọ́mí, nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Mo wá aṣọ yín wípé ẹsẹ̀ tó fi rìn jáde náà ló máa fi padà wá sí láìpẹ́. Ṣé nǹkan tí mo sọ ti yín mọ́? Ẹ mú ṣe wọn. Sometimes tó bá lọ shoot ń bò mí, network lè máa sìn bẹ́ẹ̀, àwọn remote places tó ti máa ń lọ shoot iṣẹ́ wọn gbà mí. The network at times náà gbà mí náà máa ń ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, apart from ibi tí wọ́n tẹ̀ ti lọ ṣiṣẹ́ gan. Èmi àti ń lè wà lẹ́gbẹ̀ẹ́ ara wa gbà mí kí n pè yín kó máa sọ náà reachable.
Mọ́mí, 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 ó normal kí ẹrù bà mọ́mí. But mọ́mí, ẹ ní bẹ̀rù. Ẹ understand ma. Torí pé fìfẹ́ àwọn mi náà ń ṣọmọdé náà. So likely kó jẹ́ network pé sọ yẹn. Ṣẹ́gbọ́n ma, ẹ máa kàyà sókè o.
Mi tí ẹ ronú débẹ̀ tẹ́lẹ̀. Mi ò ronú débẹ̀, àmọ́ ẹ̀jọ̀ tó bá pè é ni ó pè mí. Ó yẹ kóun náà tiẹ̀ wá bó ṣe máa bá mi sọ̀rọ̀. Sórí àwọn wèrè tó máa ń pera wọn láwọn fáǹsì wọn yẹn, wèrè pọ̀ láàrin wọn o. Ara mi ìrírí kan bá wálé lánàá tó bá bẹ̀rẹ̀ sí ní sọ. Ó lóun fìfẹ́ hàn mí kan sílẹ̀kùn fóun fẹ́ wọlé. Èmi tiẹ̀ kọ́kọ́ gbé tí mánù òjò wọlé, gbogbo ẹ̀ ṣáà ń ṣe lèmi bá yọjú sí i. Ló bá rí mi, ló bá lé mi ìyá òun. In fact, ìgbà tí mo confirm pé wèrè ni nígbà ìtọ́lù tó ń sáré lọ lẹ̀ lẹ̀ lẹ̀. Ó yẹ kí èmi náà ti mọ̀ pé kò gbádùn.
Mọ́mí, the same person tẹ́ ń sọ yìí, èmi gan ti rí.
Irọ́ ni.
I'm telling you, mọ́mí. Aṣọ o ṣe bí mi àti ẹjọ́ wà bẹ́ẹ̀ ni tí lady yẹn wọlé wá tó lóun fìfẹ́ hàn mí.
I was there.
Yes, the same person tẹ́ ń sọ̀rọ̀ pa yóò ti wá sọ́dọ̀ mi náà.
Rírí iṣẹ́ tí fíìmù tó ń ṣe yìí, àwọn fáǹsì wọn ṣe máa ń ya wèrè lẹ́yìn náà.
Ṣé ọmọ mi máa wọ obsessed tó yẹ pé bó ṣe ń rorí nísìnyí àfi bíi pé ó ti ń rí rẹ̀ bí fìfẹ́ hàn mí ló ṣe rò pé kóun wá sọ pé òun ní fìfẹ́ hàn mí. Ẹ wo, ẹ má jẹ́ kí gbogbo yẹn, ẹ má yẹ kó trouble yín mọ́ mi. Ẹ má worry, ó máa wálẹ̀, ẹ máa wálẹ̀.
Ìsìn tẹ́tí ẹ ti fọkàn mi balẹ̀ ń sìn, mo ti mọ̀ pé kò sí ewu, àmọ́ ṣàánú mi o, torí mo mọ̀ bá a pè é bá a ń ṣàlàyé fún gbogbo tó ṣe yẹn ò dáa.
Ó mọ̀ pé tí káyà sókè o pé kó tètè pè yín.
Mi ní rógún o, mi ìrórun sun o.
Àmọ́ mi ẹ má worry.
Kó má ṣe mí léṣe o, máa ń bẹ̀ kó má ṣe mí léṣe o.
Àbí kí ní kan náà boys wa lọ drop yín.
Òun ni kọ̀ọ̀kan ò dá, dírẹ́fà ló gbé mi wá.
Ìyá àwọn boys.
Ó ṣe.
Tó bá dẹ̀ jẹ́ iná ló kọ́kọ́ pè, ẹ jẹ́ kí n
Ẹ kí á mo ti pè ó ṣe jàre ó ṣe.
Láàrin mi àti ẹ nìkan act lójúmọ́ mi ni o. Ṣorí bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn lẹ́sẹ̀ left mi ń gbọ̀n, ẹ̀rù ń bà mí jù wọn lọ. Ọmọ tó jẹ́ pé kò ń ṣe báyìí tẹ́lẹ̀, tó bá fẹ́ jáde ó máa ń jẹ́ kó mọ̀, ó wá dẹ́ni tó yẹ pé gbogbo èèyàn ń pè nọ́mbà ẹ̀ ò lọ. Ọ̀rẹ́, I think it is high time láti ṣiṣẹ́. Ọ̀rẹ́ mi, ọwọ́ ẹ̀ náà lọ̀rọ̀ yìí kò sí. Bóyá gbogbo àwọn men ẹ̀ ló máa pè right department wá pè wọ́n. Iṣẹ́ tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe o. Ẹ track number ọmọ yìí ní ilé máa kọ́ ẹ̀ ń ṣe, but this is the time láti gbé ìgbésẹ̀.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé Mo máa ní láti pe àwọn láwọn boys kan ní wọ́n ṣiṣẹ́ láwọn areas kan.
Track ibi tó ibo ló ti receive call last.
I will start work on that right away because I'm getting worried, honestly speaking.
Mo ò rí wọn, sir. Okay, sir. Yes, sir. Definitely, sir. Okay, sir. Thank you, sir.
Táyé fìbò mi ọ́, ìwọ ló lè bá mi ṣí. Ìwọ ló lè yọ mí kúrò nínú ìgbèkùn ayé. Oh, káyé máa sọ mí sí kọ̀rọ̀ ayé. Ẹ máa ṣọ́ra o. Ó ní àkí kò yẹrì nínú afẹ́fẹ́ o. Àlàní mo wọ̀ kí n á jìnnà sílẹ̀ pọ̀. Ẹ̀gbọ́n ni mo rù kiri jìnnà sáré àgí. Ah, kí n má tójú ilẹ̀ mọ́lẹ̀. Káyé má fi mí sí kọ̀rọ̀ ayé o. Gbà mí o, gbà mí o, bàbá, ìwọ ló lè gbà mí nínú ìgbèkùn yìí o. Gbà mí o. Yeah, yọ mí kúrò nínú ìgbèkùn ayé. Ayé má fi mí sí kọ̀rọ̀ wọn. Kí n má tójú ilẹ̀ mọ́lẹ̀. Kí n má tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Káyé má fi mí sí kọ̀rọ̀ ayé. Kí n má tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Káyé má fi mí sí kọ̀rọ̀ wọn o. Bàbá lọ́wọ́ ìgbèkùn ayé. Olúwa, ìwọ ló lè yọ mí. Oh, kí n má tójú ilẹ̀ mọ́lẹ̀. Káyé má fi mí sí kọ̀rọ̀ ayé. Ìbòjú táyé fi bò mí ọ́, ìwọ ló lè bá mi ṣí. Ìwọ ló lè yọ mí kúrò nínú ìgbèkùn ayé. Oh, káyé máa sọ mí sí kọ̀rọ̀ ayé. Ẹ máa ṣọ́ra o. Ó ní àkí kò yẹrì nínú afẹ́fẹ́ o. Àlàní mo wọ̀ kí n á jìnnà sílẹ̀ pọ̀. Ẹ̀gbọ́n ni mo rù kiri jìnnà sáré àgí. Ah, kí n má tójú ilẹ̀ mọ́lẹ̀. Káyé má fi mí sí kọ̀rọ̀ ayé o. Gbà mí o, gbà mí o, bàbá, ìwọ ló lè gbà mí nínú ìgbèkùn yìí o. Gbà mí o.
Fífẹ́ hàn mí Àlàkẹ́. But this is me. Do I look different? Ṣé mo yàtọ̀ ni? Oh no, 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 no. Ṣé mo yàtọ̀ ni? Am I different?
Mo ní àkí kò yẹrì nínú afẹ́fẹ́ o. Àlàní mo wọ̀ kí á jìnnà sílẹ̀ pọ̀.
Fìfẹ́ hàn mí. Ọmọ mi, ọmọ celebrity, ọmọ tó sọ lọ́wọ́lọ́wọ́, ọmọ ológo worldwide. Hey! Èmi nìkan ṣoṣo. Ọmọ mi. Ah, hey, ọmọ ológo, ọmọ tó ṣá prápra. Ó dá mi mọ̀.
Ẹ jọ sanwó yín 400 naira.
Ṣé búrẹ́dì méjì ní 300 300? Ẹ máa gbà mí. Ṣé Nàìjíríà náà ti wá báyìí tó báyìí ni?
Ẹ jọ, mi ò ráyè ẹjọ́, ẹ fún mi lówó mi.
Ẹ ebi kí ló kàn mí kan pẹ̀sí mata pẹ̀sí mata ó ò bá dà 300 300 láíláí ó dà mi ò jẹ́ lówó, tó bá padà wà kó wá gba balance tó.
Ní kí ni? Ẹ jọ, ẹ padà, ẹ jọ, mi ò fẹ́ rí yín fi o. Torí mi ò kí ń láìkí máa rágbàlagbà. Ẹ fún mi lówó mi.
Má lọ yìí tì mí o, tó bá yìí tì mí mo lè já búrẹ́dì ilé ẹ lórí o.
Já kí ni?
Má yìí tì mí o.
Ẹyẹ ẹja wò kí lè bá mi gba owó mi.
Ṣé èmi àti
Ẹyẹ ẹja.
Kó búrẹ́dì ọwọ́ ẹ̀ fún mi. Kó búrẹ́dì fún mi lọ.
Orí 300 ní búrẹ́dì olú ti increase.
Ẹ má bínú, ṣé má bínú ìwọ. Wọn ò fi owó tọ́ ẹ ni.
Ọ Fọlátọ̀.
Because tó bá fi owó tọ́ ẹ tí mo rí súra owó lára ẹ, ò ní wá sórí ilé tó fine báyìí, tó wà òkè báyìí, kó wá máa pariwo ilé celebrity for that matter. Ṣé o mọ̀ mi ni? O mọ̀ bí mo ṣe jẹ́ nílùú yìí ni? O mọ̀ èmi fi fẹ́ràn mi. Ó wá wá sínú ilé mi, wá ń pariwo. Kí tó la ojú mi sí, gbé bread ẹ kó get out of my house. Nonsense.
Ẹ jọ, máa wó mi náírà.
Hey, hey, keep it out. Hey, keep it out. Ó kọ́ ọ́ dẹ̀ dàgbére o. Ẹ ẹ oya movement lẹ́yìn ẹ̀ onílànà. Èmi ah ẹ ó tà ó tà sí mi. Ah, onílànà ah amọ̀rú yìí. Gbogbo bó ṣe wà yìí, kó o jẹ́ àjẹ́, kó o jẹ́ olóṣó, kó o jẹ́ mèrè, kó o jẹ́ ukọ̀ọ̀fù. Àwa bàbá yín la jẹ́, àwa àgbà ukọ̀ọ̀fù màlà wa. Ìwọ torí tọrọ tẹ̀ máa ṣe kéde
Ah, ìwọ Ọlọ́run, ṣé mi lárábìnrin yìí sọ̀rọ̀ sí báyìí wípé èmi ọmọ ojú ọ̀rọ̀ lárí, gbogbo nǹkan tó bá dáwọ́lé kó má yọrí sí rere, káyé ẹ̀ rí rúdurùdu, gbogbo ibi tó bá ní ìdè kó tẹ́ débẹ̀. Má ríra ẹ gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ ń ṣe, má sì wo ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀ ń ṣe. Má fi ojú tẹ́ńbẹ́lú èèyàn, má sì fi èní ṣe àpẹẹrẹ ọ̀la, torí bóní ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ní babaláwo ṣe ń dífá ọ̀rọ̀. Kì í ṣe gbogbo èèyàn nìyàn lè sọ̀rọ̀ sí, nítorí èèyàn ò mọ ẹ̀mí tó wà nínú oníkálukú. Ẹlòmíì àkàndá ènìyàn ni, ẹlòmíì abàmì ni, ẹlòmíì pàápàá rè àjẹ́ ni. Èmi tó dẹ̀ ń wò yìí, mo ti fìgbà kan ṣaláìsí rí.
Àṣewèrè dára jẹ́ kò mẹ́ni tó máa lò ó. Sórí wípé kò sẹ́ni tó gbọ́n jọlọ́ lọ.
Ọkọ̀ọ̀rún, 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 ọkọ̀ọ̀rún.
Kò sẹ́ni.
Ẹjọ mò ń bọ̀, ẹjọ ń dúró ọlọ́ ẹ máa ṣe sùúrù fún mi lọ. Ọkọ̀ọ̀rún, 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 ẹ sáré, ẹ sáré, ẹ sáré, ẹ̀hẹ́. Ọkọ̀ọ̀rún, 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 ọkọ̀ọ̀rún. Ẹ káàbọ̀ ya mi. Ẹjọ bá mi sọ ẹjọ ń turọ Ọlọ́run. Ẹjọ bó ṣeré wà bá ń bẹ o, bó ṣeré wà bá ń bẹ o. Ọkọ̀ọ̀rún, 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 ọkọ̀ọ̀rún. Bàbá mi wọlé sí. Bàbá mi wọlé sí. Ẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́ lọ́nà dáadáa ẹ̀. Ọkọ̀ọ̀rún, ọkọ̀ọ̀rún, three more sans. Ọkọ̀ọ̀rún, ọkọ̀ọ̀rún, ọkọ̀ọ̀rún. Ẹ sáré ìyá mi, ẹ sáré ìyá mi. Ọkọ̀ọ̀rún, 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 ọkọ̀ọ̀rún. Ọkọ̀ọ̀rún, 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 ọkọ̀ọ̀rún. Ọkọ̀ọ̀rún, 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 èèyàn kan péré. Ẹjọ́ tó lọ́wọ́ ẹ bá mi ṣe dáadáa. Ẹjọ́ ẹ bá ṣe lè máa gbèrè ọ. Ọkọ̀ọ̀rún, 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 ọkọ̀ọ̀rún.
Ìyá àgbà, ẹ ṣí jẹ́ àjò dúró de ọkọ mi. Ẹ ṣàmọ̀ wípé alábàáhùn òun kì í ràjò kó fi kí ẹ̀yìn ẹ̀ lẹ̀ sílẹ̀.
Àdùnní ọkọ mi, lóòótọ́ ni alábàáhùn ò ní ràjò kó gbàgbé kí ẹ̀yìn ẹ̀ sílẹ̀, àmọ́ ṣé o rí ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn pín o. Ọkọ eléyìí jẹ́ kémi máa bá lọ, èyí tó fẹ́ kérò lẹ́yìn eléyìí ìwọ máa bá bọ̀. Ṣó gbọ́ ọkọ mi?
Ìyá àgbà.
Nínú Àdùnní, á ní pàdé ayọ̀ o. Ṣó gbọ́?
Ìyá àgbà.
Ìwọ lọ dúró dọkọ tiẹ̀, jẹ́ kémi máa bí lè lọ.
Lẹ́yìn ìgbà tí mo jí padà sáyé ni mo bára mi lọ́dọ̀ ìyá ajá oní búrẹ́dì. Ìgbà yẹn ni mo dẹ̀ ṣàkíyèsí wípé tí bá ṣẹ́ èpè fúnyàn, tínú bá ń bí mi, ó máa ń ṣe.
Jọ̀ọ́ ṣàánú mi. Mo mọ̀ pé mo ti fi ọ̀rọ̀ ẹnu mo ti fi kó bá ara mi. Àmọ́ jọ̀ọ́ ṣàánú mi. Mú mi kúrò nínú kọ̀rọ̀ ayé tí mo wà yìí.
Màá dáríjì ẹ́. Mo máa mú ẹ kúrò nínú kọ̀rọ̀ ayé tó wà yìí. Àmọ́ nǹkan ẹyọ̀kan ló wà ńbẹ̀ o. O ní láti padà wá lọ́la sí ọ̀dọ̀ ìyá ajá oníbúrẹ́dì. Nítorí ọ̀la nínú mi máa ń dùn jù. Ọ̀la ló máa pé ọdún kan tí ìyá àgbà ṣaláìsí. Inú mi dẹ̀ dùn wípé wọ́n fayé sílẹ̀ torí tèmi.
Ṣé ọ̀nà wà pẹ́ jù báyìí? Ṣàánú mi. Ìyà yìí ti pọ̀ jù.
Kò pẹ́ jù.
Ìwọ ló lè yọ mí kúrò nínú ìgbèkùn ayé. Oh, káyé máa
Fi ọ̀rọ̀ ẹnu kó bára mi.
sọ mí sí kọ̀rọ̀ ayé. Ẹ máa ṣọ́ra o.
Àdùnní, Àdùnní dìde, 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 Àdùnní.
Arúmọgàlè, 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 Àdùnní dìde, Àdùnní dìde, Àdùnní dìde.
Yeah, yọ mí kúrò nínú ìgbèkùn ayé. Ayé máa fi mí sí kọ̀rọ̀ wọn. Kí n máa tójú ilẹ̀ mọ́lẹ̀. Gbà mí ọba òkè ọ̀lẹ́ o. Káyé máa fi mí sí kọ̀rọ̀ ayé.
Ẹ but nonsense ló kọ sínú script yẹn o. Tàbí ó tọ́ ni mo sọ fún ẹ, nonsense ló kọ síbẹ̀. Mo kọ̀ wá sórí set just to, mo kàn fẹ́ ṣe fún yín ni. Kó má dẹ̀ kẹ́ máa sọ pé celebrity kan proud ń ṣe gbá. Ẹ ìwọ ni ẹni producer yìí.
Èmi ni producer.
Ẹ ṣé wàá ń ṣe rádaràda? Ẹ lè blow. Wọ́n lè wá kàyé movie tó ti ṣe. Kàyé movie, at least màá ti rí ẹ bí one or two three movies.
Mo ti ṣe bíi 12. Mo ti ṣe bíi 12.
Oh, sí blow jọ. Movie wo ni mo ṣe pé mo ti blow? My first movie mo ti blow. Ọbẹ̀ ṣe ṣe rádaràda ẹ lè blow. Ẹ lè blow. Rubbish lè ṣe. Ẹ ń fi ọ̀rẹ́ dọ̀rẹ́ ṣe tiẹ̀ tí. Ọ̀ kí fi ń ṣe bẹ́ẹ̀ o.
Ẹ no, sorry ma.
My dear, ẹ̀yin méjèèjì ẹ lè blow. Ah. Ẹ má dá èmi dúró. I only have just one hour on your set. PM! Ẹ wo.
Kí ló ṣẹlẹ̀ mà?
Please, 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 èmi ò mọ bí tẹ́tí máa ń lọ́rọ̀ àwọn ọmọ rẹ̀ àti máa ń kó sórí set tó máa ń ká lólo. Tọ́rọ̀ inú wọn kì í dá ṣáká. Ẹ wo ilé ìsìn tó kọ́ sọ̀rọ̀ ṣẹpẹṣẹpẹ, ọ̀rọ̀ ẹnu ò dá ṣáká. I can't work with her o. Wọn ò fi owó tọ́ ẹ ni.
Ọ Fọlátọ̀.
Because tó bá fi owó tó ẹ tí mo rí súra owó lára ẹ, o ò ní wá sórí ilé tó fine báyìí, tó wà òkè báyìí, kó wá máa pariwo ilé celebrity for that matter. Ṣé o mọ̀ mi ni? Ó wá wá sínú ilé mi wá ń pariwo. Kí tó la ojú mi sí, gbé bread ẹ kó get out of my house.
Àlàní mo wọ̀ kí n á jìnnà sílẹ̀ pọ̀. Ẹ̀gbọ́n ní mo rí.
Fífẹ́ wùn mí Alákì.
Má tójú ilẹ̀ mọ́lẹ̀. Káyé má fi mí sí kọ̀rọ̀ ayé o.
Wọ́n jẹ́ ní, wọ́n jẹ́ ní, wọ́n jẹ́, wọ́n jẹ́.
Àwọn tẹ́lọ̀ pè dà.
Pé wọ́n náà ó kó mọ ibi tó wà.
Ti pè wọ́n, mo ti pè wọ́n, wọ́n ti ń bọ̀, wọ́n ti súnmọ́ bíbá.
Wọ́n ń bọ̀.
Wọ́n ìdébí.
Wọ́n ti súnmọ́ bíbá.
Wọ́n súnmọ́ bí.
Where exactly are they?
Ní àti bíbá.
Fífẹ́ hàn mí. Fífẹ́ hàn mí.
Ẹni sùúrù mọ́mí, ẹni sùúrù mọ́mí, ẹni sùúrù mọ́mí, ẹni sùúrù. Mọ́mí, mọ́mí, ẹ má ṣe ra ilé sùúrù. Mọ́mí, ẹ má ṣe ra ilé.
Mọ́mí, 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 ẹ wò mọ́mí.
Bí ọ̀gẹ̀dẹ̀ ò bá gbẹnulé àti máa bàjẹ́, kì í kú ṣe jẹ. The fall of the dry leaves is a warning to the green ones. Ọlọ́gbọ́n kan kò ta kókó omi sétí aṣọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀mọ̀ràn kan kò mọ iye iyẹ̀pẹ̀ ilẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ẹnu kí ó ní ogi má bàa ba epo wa jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ọ̀rọ̀ kí elépo má bàa ba aṣọ àlà tí a wọ̀ jẹ́. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ìhùwàsí kí alápẹ̀ kó má bàa sí ọbẹ̀ wa ní jíjóná. Fìfẹ́ hàn mí, fìfẹ́ hàn mí. Ajá ọba kú, ẹṣin ọba jẹ́ kó lọ. Kẹ́tẹ́kẹ́tẹ́ kú, ìsopin. Ó máa ṣe o.
Òní la rí, kò sẹ́dá tó mọ̀ lọ́rùn. Olówó ayé rọra ṣe pẹ̀lẹ́ o. Àṣewèrè dára jẹ́, kò mẹ́ni tó máa lò ó. Sórí wípé kò sẹ́ni tó gbọ́n jọlọ́run lọ. Yeah. Kò sẹ́ni.